Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lónìí yìí, ọ̀rọ̀ tí mo gbé wá fún wa lónìí yìí, ọ̀rọ̀ yẹn tóbi, ó tóbi kàǹkà. Ọ̀rọ̀ lórí bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Òòṣà. Kọ́lọ́nkọ́ lọ́rọ̀ ẹ̀mí bàbá yìí fún wa, kó fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, kó má fi kú òjijì pa ẹnì kankan wa, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn. Mo kí bàbá Professor Banji Akíntóyè pẹ̀lú gbogbo àwọn professors tó kù. Mo kí bàbá Koiki Media káàkiri gba media tó kù pátápátá. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ààyè tí oníkálukú wà, níbi tó oníkálukú ti ń ṣiṣẹ́, tọ́lọ́run jogún oníkálukú, tọ́lọ́run ti oníkálukú sí, ọlọ́ba ò ní dabẹ̀rú, kò ní dabẹ̀rú fún wa. Ààyè náà ò ní gbóná fún wa, irinṣẹ́ wa kò ní dojú ìjà kọ wá, àmì àṣẹ. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lónìí yìí, ọgbà kíyèsí, ọgbà fura. Ẹ rí i pé fún máa ń sọ fún wa wípé ètò tèmi, ha, ètò tí mò ń gbé jáde, bẹ́ẹ̀ bá yiri ẹ̀wò, tẹ́ yiri ẹ̀wò, ẹ rí i pé ó nítumọ̀, kò ṣeé fojú fò. Yorùbá Nation, Yorùbá Nation tá à ń jà fún, ìgbòmìnira ilẹ̀ Yorùbá tá à ń jà lé lórí, wípé kọ́lọ̀ ń kó fún wa pẹ̀lú rọrùn, pẹ̀lú àlàáfíà. Ẹ rí i pé pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú làákàyè, pẹ̀lú ìmọ̀, pẹ̀lú òye, òun là fi ń jà fún, kìí sí pẹ̀lú agídí. Kódà kò lọ́bẹ̀ nú, kò ládàá nú, kò lọ́fà nú, kò níbọn nú, kò ní mẹ́ṣígàn nú o. Ẹnu lásán àtìwé kíkọ là fi ń jà sí mọ̀ pé pẹ̀lú ògo tọ́lọ́run Ọba yóò wá sí ìmúṣẹ. Kódà nígbà ayé ológun, táwa civilians tá à ń pariwo wípé ìjọba alágbádá là ń fẹ́, ta nígbàgbọ́ pé yóò lágbára, ẹ rí i pé wọ́rọ́wọ́ lọ́gbà wáyé. Bẹ́ẹ̀ náà lélẹ́yìn náà wáyé lágbára títóbi Elédùà, tí ó jẹ́yà lẹ́nu for everybody pé àmọ́ kó lè yá tó báyìí. Bẹ́ẹ̀ ló máa rí pẹ̀lú ògo tọ́lọ́run Ọba. Ẹ dẹ̀ rí wípé oríṣiríṣi ètò láti ń bábọ̀ látẹ̀yìn táwọn tó jẹ́ aṣíwájú wa, àwọn ọ̀gá wa nínú struggle yìí, ẹ rí i pé oríṣiríṣi ètò ní ń gbé jáde tọ́lọ́dẹ̀ fi ń yìn wọ́n, tí kì í ṣe wípé ha tí ó tí kan kò ṣe fọ́ ta sẹ́yìn. Ẹ̀wà rí yẹn, mi ì lè ṣe kí má jáde wá o, mi ì ní lè ṣe kí má jáde, torí wípé tí nǹkan kan tí n bá ti kófìrí ẹ̀ nípa Yorùbá Nation, nípa àwọn ọ̀gá wa tán ṣáájú tí wọ́n jẹ́ aṣíwájú wa nípa ètò Yorùbá Nation tá à ń ṣe yìí, tí n bá ti kẹ́fìn nǹkan kan tí mo gbúrò nǹkan, ẹ̀rí pé mi máa gbé sórí afẹ́fẹ́ ni, nítorí wípé ẹni tó pàkíyèsí èèyàn nípìnlẹ̀ ní kíákíá, ó better ju ẹni tó dákẹ́ ẹnu ẹ̀ lọ, tó bò láṣìírí, tí ń wò tí nǹkan yẹn fi bàjẹ́, tágbára òfin wá ka mọ́. Ẹ̀rí pé yẹn ò dáa. Ọ̀rọ̀ lórí bàbá wa Olóyè Sunday Ìgbòho, ọ̀rọ̀ wọn ni mo bá wá. Mo wá pa bàbá lákèésí ni, mo wá síbẹ̀ gbàrà ń bẹ bàbá ń gbẹ́rẹ́ pàkọ́ ni, mo wá fọwọ́ tá bàbá lẹ́yìn wípé ọmọ yín dé o, ẹ wá gbọ́n tí ọmọ yín fẹ́ sọ. Ẹ rí wípé bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá, ọkùnrin takuntakun. Bàbá ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, tá à ń sọ̀rọ̀ nípa bàbá wa Professor Banji Akíntóyè, tá à ń sọ̀rọ̀ nípa Professor Stoku, á rántí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá, á rántí ọ̀rọ̀ bàbá yìí fúnṣẹ́ takuntakun, iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe. Á sọ̀rọ̀ nípa bàbá wa Koiki Media. Kọ́lọ̀ ń kọ́ lọ́rẹ̀ mi gbogbo wa, kọ́lọ̀ ń kọ́ lọ́rẹ̀ mi gbogbo wa. Má jẹ́lẹ̀ Yorùbá dàrú, má jogun ó kó wa, má jẹ́ kí wọ́n pààrọ̀ èdè mọ́ wa lọ́wọ́. Ẹ̀rí pé náà là ń jà lé lórí. Má jẹ́ kí wọ́n sọ wá dẹrú lórí ilẹ̀ wa, má jẹ́ kí wọ́n gbalẹ̀ wa máa lọ́wọ́, àmì àṣẹ. Ẹ̀rí pé gbogbo ọgbọ́n, gbogbo ọ̀nà ń làwọn alárekereke yìí ń lò tó fi jẹ́ wípé wọ́n fi ń da ilẹ̀ Yorùbá rú, tí wọ́n fi ń da ilẹ̀ Yorùbá rú, tí wọ́n fi fẹ́ jẹ́ ká rójútu ara wa. Ṣùgbọ́n ó yé wa, ó ti yá ọmọ Yorùbá gidi, ó yá ọmọ Yorùbá tá a jójúlówó nú ẹ̀ wípé kò sọ́gbọ́n tí wọ́n lè dá, kò sọ́nà tí wọ́n lè rìn láti fi jẹ́ wípé wọ́n ó borí wa lórí ilẹ̀ wa. Ọlọ́run ní fún wọn lágbára rẹ̀ ń ló mú kẹ́tò fi dìde. Ìyà tá a jẹ yìí tó, bí tá a bá dé yìí ti tó. Ẹ ń kígbe wá Nàìjíríà, wá Nàìjíríà, wá nǹkọ́ àwọn kan lónìí kì í ṣàwa. Ẹ wà á rí yẹn sí báyìí, ẹ wo ọwọ́ tẹ́ fi múra Yorùbá ń ló mú kí ètò fi dìde wípé ibi tá a bá dé yìí ó tó gẹ́, ẹ ó tó gẹ́ o. Ẹ rí i pé ló mú kálukú dìde, ló mú kálukú fi dìde tì í. Ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ bàbá wa olóyè Sunday Ìgbòho ló mú mi wá, mo wá pa wọ́n lákèsí ọ̀rọ̀ kan ni. Yá, mo wá pa wọ́n lákèsí ọ̀rọ̀ kan ni o, ní máa fi sọ fún wa wípé ẹni ó bá wo fídíò tuntun tí mo bá ṣe, tẹ́ bá wá wò tán, tẹ́ subscribe tán, tẹ́ notification bọ́bọ́bọ́bọ́ button, ẹ padà sẹ́yìn. Àwọn fídíò tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe ká tó ṣe léyìí, ẹ wò wọ́n lọ lẹ́yọ̀ kejì.
Ẹ wàá rí i pé sísẹ̀ǹtẹ̀lé làwọn fídíò tá à ń ṣe bọ̀ wá, wọ́n dì mọ́ra wọn ni. Ẹni bá wá wo fídíò tuntun tán tí ó bá padà sẹ́yìn kọ́ wa wọn tẹ̀yìn kò wo fídíò kankan làfi máa kígbe ká subscribe, ká tẹ notification button kọ́ máa ta lólobó. Mo fẹ́ pa bàbá lákèésí ọ̀rọ̀ kan kí wọ́n ṣàkíyèsí dáadáa o, ká dẹ̀ fura, torí wípé ẹ̀yin lẹ́ mọ̀ wípé pánsò fura, pánsá já síná, àjò fura àjájìn. Bónílé ọ̀bá fura, olè ní ó kó. Bàbá wa fẹ́ sùn lálẹ́, ká taná yílé po, ká sì tilẹ̀kùn gbẹngbẹ́ng, ká tọ́jú dúkìá wa dáadáa, ká má bàa bọ́ sí ọwọ́ àwọn ọ̀daràn. Ibi tílẹ̀ Yorùbá dé sí, ẹ̀ rí wípé ó ti di woro sí woro, ó ti di woro sí woro o láàrin àwọn oníṣẹ́ láabi yìí, àwọn tẹ́rọ́rìstì. Àmọ́ bí wọ́n ti ń kó wọn wá, tí wọ́n bá mú wọn lọ́sùn, tí wọ́n mú wọn lọ́sùn, ẹ̀rí pé àwọn òkè ọ̀yà yìí náà ní kọ́lọ́ńkọ́ ṣàánú wa. Àwọn náà ní ń dalẹ̀ orílẹ̀-èdè yìí rú, àwọn ní ń da orílẹ̀-èdè yìí rú o. La fi dúró ń dò pé àfi ká bọ́ nínú làásìgbò, àfi ká bọ́ nínú ogun. Mo wá fẹ́ pa bàbá wa lákèésí. Ẹ tẹ̀lé mi ká lọ ohun tí ń ṣẹlẹ̀. Ẹ káàárọ̀. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri diaspora. Mo kí wa. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé, ọrùn ìlẹ̀kẹ̀, látòrí bàbá wa Onírìṣà, káàkiri gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá. Mo ṣí fìlà fẹ́yìn orí adé, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn èsì ọba kan jẹ kó pẹ́, kírùkẹ̀dẹ̀ ọpẹ́ lọ́wọ́ lọ́kànrin kéṣe. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú, àṣẹ ò ní tán lẹ́nu yín. Bí tí òkè pẹ́ láyé tó à ń tọrọ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún gbogbo ẹ̀yin bàbá wa lápapọ̀ orí adé, ọrùn ìlẹ̀kẹ̀. Ilẹ̀ Yorùbá ò ní dàrú mọ́ yín lọ́wọ́, àmì àṣẹ. N tó gbé mi wá lónìí yìí, ọ̀rọ̀ tó tóbi kàǹkà ni, ọ̀rọ̀ tó tóbi kàǹkà tí mo lérò wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n jẹ́ àgbàlagbà ń bẹ̀ kí wọ́n mọ̀ mẹ́nubà. Mo ṣàkíyèsí wípé wọn ò mẹ́nubà. Ìwà ṣeéṣe kí wọ́n mẹ́nubà kí mi ọmọ lórí ọ̀fẹ́ láti rí àwọn fọ́nrán tí wọ́n ṣe nípa rẹ̀. Ńlọ́jẹ́ kí n máa wá lọ́kàn èjì lórí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ, aka Ìgbòho Òòṣà. Ọlọ́run kó lọ́rẹ̀ mi bàbá yìí fún wa, Ọlọ́run kó lọ́rẹ̀ mi fún wa, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún yín, ọ̀pọ̀lọpọ̀ àsìkí tí ẹ fi lólé ayé, ọ̀pọ̀lọpọ̀ freedom. Ọlọ́run ní dè wá mọ́lẹ̀, àmì àṣẹ. Ẹ rí wípé fídíò kan jáde kó tó di pé mo ṣe léyìí. Bàbá wa olóyè Sunday Ìgbòho Òòṣà ni mo ṣe fídíò yẹn fún. Mo pa wọ́n lákèsí nípa ọ̀rọ̀ kan sí méjì. Ẹ dẹ̀ rí wípé gẹ́gẹ́ bí mo ṣe tẹnu mọ́, bàbá yìí jẹ́ akíkanjú, wọ́n jó lótìtọ́, wọ́n jó lódodo, wọ́n sì jẹni tó ládéhùn. Ìdí nìyẹn tó jẹ́ wípé irú mi yìí ò gbọ́dọ̀ máa fi wò wọ́n ràn. Mi gbọ́dọ̀ lájú mi kalẹ̀ kí n ríbi tí àwọn ibi tó bá dàbí ẹni pé ó rújú fún èmi. Bí bàbá ṣe ń rìn àárín yìí, ó dàbí ẹni pé ó kù díẹ̀ káàtó o. Àárín yìí ò tí ì kún tó o. Kí n wá dé mọ́nú. Dídé mọ́nú tí mo bá dé mọ́nú yẹn kò sí wọn láǹfààní kankan, kò sí wọn láǹfààní kankan. Kí n wá rìn lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, tí ó mú àǹfààní bá èmi, tí ó mú àǹfààní bá wọn, tí ó mú àǹfààní bá gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ pátápátá. Òun wá ní wípé ntẹ̀yàn bá rí tó rúyàn lójú tàbí ntẹ̀yàn rí tó kù díẹ̀ káàtó, kéèyàn pàkíyèsí èèyàn síbẹ̀ ní táìmù tó tọ́, lásìkò tó tọ́, lásìkò tó yẹ. Kó má jẹ́ wípé nígbà tí nǹkan náà bá ti wá kọjá tán, ìyẹn ti máa sọ wípé à mọ̀dẹ̀ mọ ìbámu sọ. Kì í ṣe ìwà tó dáa ni, kì í ṣe ìwà tó tọ́, kì í ṣe ìwà tó yẹ fọmọlúàbí èèyàn. Ká yọ tẹ̀sìn gan kó mbẹ́ ká fún tọmọlúàbí èèyàn kò dáa.
Time téèyàn rí àwọn àkíyèsí yẹn, òní kéèyàn sọ ọ́ síta, kéèyàn jẹ́ kí ẹni náà kọ́ mọ̀. Kí n tó tẹ̀síwájú, mo kí bàbá wa Professor Banji Akíntóyè. Àgbà ó dalẹ̀, ẹ ó kó wa jẹ̀pẹ́, ẹ ò ní dàgbàyà, a ò ní pẹ̀díndínlẹ̀ lérí, gbogbo wa ti dùnnú tayọ̀ ẹ ńlá fi wọlé lérí. Yorùbá Nation yóò wáyé pẹ̀lú rọrùn, yóò wáyé pẹ̀lú àlàáfíà, láì ní sógun, láì ní sí wàhálà, láì ní sí fìtínà, láì ní sí gbẹ̀mí sí omi òtó. Ẹ̀mí ẹnìkan kan ò ní bọ́ sí mọ́. Àmì àṣẹ, àmì àṣẹ ló láti tóbi Ọlọ́run bá lábá ti tóbi Elédùà. Ká tó tẹ̀síwájú, ẹ rí i pé mo máa ń tẹnu mọ́, àwọn èèyàn máa ń dààmú mi, àwọn báwọn ṣe subscribe, kódà wọ́n tẹ̀ mọ́ mi létí débi pé òun ni kí n kọ́kọ́ máa sọ. Ọkàn mi fò ní. Ẹ jọ̀ọ́ má bínú torí náà bá ẹ tẹ̀lé mi báyìí. Àwọn tá a ti ń wo fọ́nrán mi bọ̀ tipẹ́tipẹ́ tí a ò mọ báwọn ṣe subscribe, pẹ̀lú àwa tá a jẹ́ olóríire tá a ṣẹ̀ṣẹ̀ sálábàápàdé rẹ̀, so that tá a bá ti subscribe, tá a tẹ notification button, tí fọ́nrán tuntun bá ti ń jáde, táwọn fídíò tuntun jáde, tá à ń gbé live jáde, tá à ń gbé short jáde, ọ̀dọ̀ yín ní ọ̀kọ́ máa balẹ̀ sí gújẹ̀, ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa rí wò. Ọ̀fẹ́ dẹ̀ lọ bá dé. Tí wọ́n bá ń comment, tí wọ́n ń reply comment, tí wọ́n ń share, tí wọ́n ń repost, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ní tí subscribe àti notification button fi dáa nìyẹn. Ẹ wá tẹ̀lé mi kí n kó wa bá ṣe ṣe. Fídíò tá à ń wò yìí gangan, ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún. A rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, yóò gbé dí sẹ́yìn, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Aago yẹn ò ní rú báyìí. Ẹ fọwọ́ tẹ aago yẹn, notification bell yẹn yóò wá pín sí mẹ́ta, yóò tò wá látòkè wá sálẹ̀. Ó ṣeé ṣe kọjọ́ ọ̀tún fóònù yín, ìṣeéṣe kọjá pa àlàáfíà. Èyí tó wà lókè pátápátá tí wọ́n kún ní ẹ̀ dúdú tàbí funfun, tí wọ́n kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ẹ jẹ́ ká fi ka tẹ̀. Tá a bá ti fi ka tẹ̀ lórí, àti gba notification yẹn. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, tí live ń jáde, tí short ń jáde, gbogbo ohunkóhun tó bá lè wù ká máa ṣe lórí channel yẹn, ẹ̀yin là kọ́kọ́ tẹ́ mọ̀ rí notification rẹ̀. Ìtàlélóńgó nìyẹn. Ọ̀fẹ́ wa lọ́ba dé. YouTube ìjà kọ́bọ̀ nínú owó èèyàn. Ẹni tó subscribe, tó tẹ notification button yẹn ní ọmọ ráwọn àǹfààní yẹn jẹ ju àwọn tí ó subscribe, tí ó tẹ notification button lọ. Yàtọ̀ ẹnu subscribe, tá a bá subscribe yẹn ni ó fún wa lórí ọ̀fẹ́. Ẹ rí pa máa ń pariwo bí àwọn fídíò wa wípé tẹ́ ẹ bá wo fọ́nrán tuntun yìí tán, tẹ́ ẹ bá wo fídíò tuntun tẹ́ ń wò yìí tán, tẹ́ ẹ farabalẹ̀, tẹ́ ẹ wò látòkè délẹ̀, ẹ má rò pé ó yé yín tán o, kò yé yín. Ẹ wàá padà sẹ́yìn àwọn fídíò tí mo ṣe kí n tó ṣe lé, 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 ẹ wá wò lọ sẹ́yìn gbáà, ẹ wàá rí pátá tó iyọ̀ dùn ún. Ìtumọ̀ fídíò tuntun tẹ́ ẹ wò yóò ṣẹ̀ṣẹ̀ wá yé yín dáadáa. Ìdí ẹ̀ ni wípé fídíò kan ti wáyé before eléyìí, ọ̀kan tó ti wáyé wáyé wáyé, ó ti lọ sẹ́yìn. Tẹ́ ẹ bá ṣe wá ń wò wọ́n lọ yẹn ní tuntun yọmọ yé yín sí. Ẹ wàá mọ ibi tí ọ̀rọ̀ ti ń bọ̀ wá, ẹ mọ ibi tá a bá dé, ibi tó yẹ ká dojúkọ. Through fídíò tẹ́ ẹ wò yẹn, làákàyọ̀ wà sọ wá pé ibi tó yẹ kó dojúkọ nìyí. Tẹ́ ẹ bá wá comment, ntẹ́ comment ọ wà straight ní ẹ̀ ní sẹ̀sẹ̀ mọ́ wá káàkiri, torí pé ntá ń sọ ti yé yín wá látẹ̀yìn, kì í ti pẹ́ ẹ̀yọ̀ kan tẹ̀ wí lẹ́mọ̀ fi judge ẹ̀ wà níyẹn sìn báyìí. So ẹ jẹ́ ká subscribe, ká tẹ notification button. Ẹ jẹ́ ń wí lẹ́ẹ̀kan sí nísàlẹ̀ fídíò yìí lọ́wọ́ ọ̀tún, ẹni tí a kọ SUBSCRIB, ẹ fi ká tẹ̀ lórí, yóò padà lórí, yóò di subscribed, yóò gbèrí sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á pín sí mẹ́ta, á tò wá látòkè wá sísàlẹ̀. Ó ti ṣe kọ́wọ́ ọ̀tún fóònù, ṣe ṣe kọjá lọ́wọ́ sí, ẹ fọwọ́ tẹ̀ tó wà lókè. Wọ́n kún ní ẹ̀ ní dúdú bí fóònù mi, wọ́n kún ní ẹ̀ ní funfun bí fóònù mi. Wọ́n wá kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ní kẹ́ fi ká tẹ̀. Tẹ́ bá ti fi ká tẹ̀, ẹ ti subscribe nìyẹn, ẹ tẹ notification button yẹn. Ọ̀fẹ́ lọ́ba dé, ọ̀fẹ́ lọ́ba dé wájú ọlọ́ọ̀bá tìǹyà. YouTube ò ní jákọ́bọ̀, ẹ̀yin lẹ́mọ̀ jàǹfààní rẹ̀. Ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ẹ ṣe gan ẹja, ẹ jẹ́ ká subscribe. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Ṣé ẹ rí wọn ní iṣu atẹnumọ́ kì í jóná. Ọ̀rọ̀ tí yẹn bá sì tẹnumọ́, ẹ rí i pé mistake sábà wáyé ń bẹ̀. Ṣé ẹ rí Yorùbá Nation, Yorùbá Nation tá à ń jà fún ẹ náà, ọba yóò jẹ́ kí ó tẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú rọrùn, pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ayọ̀. A ò ní dín ìdùnnú pẹ̀lú ayọ̀ ìní a ó fi gbà á. Ẹ rí i pé pípadà wálé bàbá, inú gbogbo wa dùn. Ìyẹn bàbá wa Olóyè Sunday Igboho, inú gbogbo wa dùn, ayọ̀ wa kún, torí wípé ẹni tá a lérò pé yóò kú ni tọ́lọ́run wáyé pé ààyè wọn wà. Ó tọ́pẹ́, ó táyọ̀, tó dùnú, àtúnfin dúpẹ́ fọlọ́run ọba ni. Àfi yin náà ọba lógo ni wípé irú rẹ̀ Ọlọ́run má jẹ́ ká rí mọ́tá yóò tó fi parẹ́. Irú tó ṣẹlẹ̀ sí wọn yẹn, Ọlọ́run má jẹ́ kẹ́nìkan kan wọ́n fojú kan káwọn gangan ọmọ fìlú irú ẹ̀ mọ́ láyé tá yóò fi parẹ́, káwa máa gbé pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú ìrọ̀rùn àtàláfíà. Ẹ rí i pé bàbá ń sọ̀rọ̀ nípa pásítọ̀tù, wọ́n ń sọ̀rọ̀ nípa owó wọn, wọ́n ń sọ̀rọ̀ nípa orúkọ burúkú tí bàbá darandaran darandaran Buhari Tó fi lórí orúkọ wọn, ẹ rí wípé ìlọ káàkiri láti ọ̀dọ̀ àwọn látààfin kan sáàfin kejì lọ́dọ̀ àwọn tó jẹ́ bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ rí pọ́rọ̀ yìí náà kún dóò kókó ẹ̀ gangan ẹ̀ security, ààbò ilẹ̀ Yorùbá. Òmùkórí bàbá yìí kọ́kọ́ tẹnumọ́ pé ààbò ilẹ̀ Yorùbá, pé bí a ṣe ń pa wá bí ẹran, tí a ń gbé wa ń jojúmọ́, tí a ń gbẹ̀mí wa, tí a ń bá wa láwọn obìnrin sùn, tí a ń lu odidi ìlú, tí a ń túlùú, tí a ń ba nǹkan oko wa jẹ́, mélòó la fẹ́ sọ kó dópin, kó dé òpin? Bàbá wa ń sọ ní sọ wípé kí wọ́n gbé láwọn lọ́wọ́, ìfihàn wa pé kí wọ́n gbé ilé wa lọ́wọ́. Ẹnìkan yìí jẹ́ ìbímọdé, ẹnìkan ò sì lè dárúṣẹ́ bẹ́ẹ̀ ṣe pẹ̀lú àtìlẹ́yìn àwọn èèyàn. Tá a bá wá wò lọ, tá a wò bọ́, á rí wípé ó fìtì bàbá, ó fìtì wọn o, ó fìtì wọn gán, láìsí pé bóyá wípé a sì tún máa fẹnu àtẹ́lù kankan láti tún máa jàyàn rẹ̀. Ó fìtì bàbá. Ṣùgbọ́n lẹ́ẹ̀kejì tó tún wá jẹ́ kókó ni wípé owó bàbá, pásítọ̀tù bàbá, orúkọ burúkú tẹ́ gbé lórí bàbá, báwo níjọba ó ṣe gbẹ́sẹ̀ lórí rẹ̀? Ẹ rí i pé nǹkan méjì pàtàkì tí èmi rí ń kókó tí bàbá wa olóyè Sunday Igboho tí wọ́n fi ń ṣe rálì káàkiri láti fi jẹ́ pé kílẹ̀ Yorùbá kó wà pẹ̀lú àlàáfíà, kárí òmìnira gbà pẹ̀lú rọrùn àti ìdẹ̀ra. Àkíyèsí kan mo fẹ́ pe bàbá sí atarabọ̀ àti tarabọ̀ o, torí wípé a ò fẹ́ ṣubú Yorùbá, a ò fẹ́ ìṣubú Yorùbá, ìyẹn àkọ́kọ́. A ò fẹ́ ìṣubú Yorùbá nation, ìyẹn ẹ̀kejì. A ò fẹ́ ṣubú fáwa tá a jọ ń ṣe papọ̀. A ò dẹ̀ fẹ́ ṣubú fún bàbá wa olóyè Sunday Igboho. Ó jẹ́ kí n tó fẹ́ pàkíyèsí wọn sí àárín yìí. Ẹnìkan ò ń jáwádé, ẹnìkan kò kí ń jẹ́ àwádé. Kì í sàwọn gẹ́gẹ́ ní ń dàrẹ́tì ọ̀rọ̀ yẹn sí o, mò ń dàrẹ́tì ẹ̀ sáà bàbá worí adé ọ̀rùn lẹ̀kẹ̀. Ẹ rí wípé nílẹ̀ Yorùbá tá a wà yìí, Ọlọ́run fi àwọn bàbá wa kẹ́ wa láwọn ìlú kọ̀ọ̀kan ni tí wọ́n di ìlú kọ̀ọ̀kan mú, àwọn bàbá worí adé ọ̀rùn lẹ̀kẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa Ilé Ifẹ̀, bàbá wa ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá, Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, wọ́n wà ń bẹ̀ fún wa digbí. Ọlọ́run kọ́ lọ́rọ̀ ẹ̀mí bàbá yìí fún wa. Tá a bá ń sọ̀rọ̀ nípa Abẹ́òkúta, ọba ń bẹ ń bẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa Ẹ̀gbá, ọba ń bẹ ń bẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa Òṣogbo, tá a bá ń sọ̀rọ̀ nípa Ògbómọ̀ṣọ́, tá a ń sọ̀rọ̀ nípa Orílẹ̀ Ẹ̀gbọ́n, tá a ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́, tá a ń sọ̀rọ̀ nípa Ìbàdàn, tá a ń sọ̀rọ̀ nípa Òṣogbo, ìlú pọ̀ rẹpẹtẹ nílẹ̀ Yorùbá ìtọ́jẹ́ wípé àwọn bàbá wórí adé ọ̀rùn lẹ̀kẹ̀ ní ẹkúnbẹ̀ rẹpẹtẹ. Kí Ọlọ́run ọba kó má pa wọ́n, má fi kú tó yáwọ́ pa wọ́n, má fà rẹ̀ dì wọ́n mọ́lẹ̀, má fàìsàn gbé wọn so lẹ́jẹ́ kẹ́nu wọn kàlù ọlá ọ̀rọ̀ tíyàn fi ṣe ìlú tí fi ṣe é ṣe pẹ̀lú ọpọlọ tó pé. Ọlọ́run bí ṣe ń jogún ẹ̀ fún wọn, kó má dáwọ́ ẹ̀dùn, kó tó máa ṣe lálékún. Àmì àṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn àtàláfíà fún gbogbo wọn. Àmì àṣẹ. Ẹ rí wípé wọ́n pọ̀ bìbà tí bàbá ń ti àtibì kan àtààfin kan bọ́ sáàfin kejì, wọ́n ń ti àtààfin kan bọ́ sí ààfin kejì láti jẹ́ wípé wọ́n ń fojú bà wọ́n pẹ̀lú ìtẹríba. Wọ́n ń sọ ti ń bẹ lọ́kàn wọn fáwọn ọba kọ̀ọ̀kan bí wọ́n ṣe ń lọ bẹ̀. Ń padà bọ̀ wá, á gbádùn ètò yìí gan o, á gbádùn ètò yìí. Jẹ́ ká stay tuned, ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí channel mi, Master BCM TV lẹ́ ń wò yìí lórí YouTube. Gẹ́gẹ́ bí a ṣe wá ń sọ lọ, a rí wípé Ọlọ́run fi àwọn bàbá wa yìí, Ọlọ́run fi wọ́n kẹ́ wa rẹpẹtẹ. Ẹ dẹ̀ wá rí wípé nígbà tí Yorùbá Nation tó bẹ̀rẹ̀, àwọn ló ti pẹ́ tí wọ́n ti ń ṣètò rẹ̀ bọ̀ wá, wọ́n ló ti pẹ́ gan-an, wọ́n ló ti pẹ́ tí wọ́n ti ń fètò rẹ̀ lílẹ̀ bọ́ kó tó di pé wọ́n á fẹjú kẹ̀kẹ́, kó tó di pé ó di gbogbo ayé mọ̀ ká, tó dẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ ká sí rere ni, wọ́n mọ̀ ká sí ń tọ́ dáa ni, wọ́n ní mọ̀ sí tìtàbùrú. Àmì àṣẹ. Ẹ rí wípé lórí ọ̀rọ̀ Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation yìí, ó ní adáwọlé là ń ṣe, rálì là ń ṣe lọ́tún lọ́sì, ìpolongo lóríṣiríṣi, òǹkálukú ń rin gbogbo ọ̀nà tọ́lọ̀ ń fún lágbára láti máa rìn, láti fi jẹ́ wípé ìran Yorùbá, ilẹ̀ Yorùbá gòkè àgbà, abọ́ lọ́wọ́ wàhálà, abọ́ lọ́wọ́ fìtínà po, abọ́ lọ́wọ́ pípa ni, abọ́ lọ́wọ́ ogun gbígbénigbéni jojúmọ́.
A bọ́ lọ́wọ́ rúkèrúdò jálẹ̀. Ẹ rí i pé ló ń kálukú tẹpẹlẹ mọ́ ìlà ń ṣe bọ̀, òun dẹ̀ ní ń kálukú là ń gbàdúrà yìí lórí pé kọ́ bọ́ sí i. Àwa dúpẹ́ fọlọ́run, a dúpẹ́ fọlọ́run ní gbogbo ọ̀nà, nítorí wípé bá a ṣe ń ṣe ètò yìí lọ́lọ́run ń fi àṣẹ sí i. Gbogbo ìgbésẹ̀ rere tí à ń gbé lórí rẹ̀ lọ́lọ́run ń gbà. Á rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìgbésẹ̀ ti rí kọjá. Rálì alákọ̀ọ́kọ́ tá a kọ́ sí, ẹ́ rí wípé ọ̀tọ̀ ni tí àwọn èèyàn ro kàn pé yóò máa ṣẹlẹ̀, wípé bóyá wọ́n sọ di jàǹdùkú, àwọn ọ̀tọ́ gbà mọ́ wọn lọ́wọ́, àbáwọn gangan sọ̀rọ̀ àdọ́mọ̀ta. Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ rí i pé wọ́ọ́rọ́wọ́ ìlú gbogbo ń lọ tí ò sí àléébù ńbẹ̀, tó wá jẹ́ wípé ìjọba gan ọkà wọn láyà wípé ọ̀tọ̀ ni tí wọ́n ro kàn, ọ̀tọ̀ ni tí wọ́n ń bá, pàápàá jùlọ àwọn agbófinró. Ẹ wá rí i pé Ọlọ́run fi yìn wá, ńdẹ̀ wá fi ń yìn wá bọ̀ ni títí débi tá a dé yìí, kó wá tó di pé ìjọba dáradára dáradára Buhari tó ká àwọn ọmọ ogun lọ́wọ́ abanílé láàrin òru. Adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run, adúpẹ́ wípé ẹ̀mí bàbá ò bọ́ ló ẹ̀mí àwọn kan bọ́, àdèbá wọn kẹ́dùn, ilé wọn ọ̀nà wọn kò ní bàjẹ́ títí lálẹ́, ẹ̀yìn wọn ò ní dàrú, àmì àṣẹ. Ibi tí wọ́n wájú tẹ́lẹ̀ dojúkọ, Ọlọ́run jẹ́ kó fífọ́ wọn, àmì àṣẹ. Ẹ rí wípé ìyẹn ló mú kí bàbá kí wọ́n kúò lórílẹ̀‐èdè yìí kó tó di pọ́rọ̀ wọn tó já sí Republic of Benin. Ẹwà rí yẹn, kódà bá a ṣe ń wúgbọ́n ní bàbá ti lọ. Ẹwà rí yẹn wípé ó ní tí bàbá tún rò padà wípé a wọ́n jẹ́ ń lọ bẹ́ẹ̀, wọ́n fi padà wá. Ṣùgbọ́n àdúpẹ́ fọlọ́run, Ọlọ́run yanjú gbogbo ẹ̀. Kó wá tó di wípé wọ́n tún fi wọ́n kalẹ̀, wọ́n bọ́ sí Germany. Germany tí wọ́n wá bọ́ sí yìí, ìgbà wọn fẹ́ ṣe pásítọ̀tù làwọn àṣírí nǹkan kan wá tú, táwa ń lérò wípé ó yẹ kí bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ọmọ Yorùbá gidi, òtítọ́ ojúlówó ọmọ Yorùbá ìní bàbá, kò yẹ ká máa bẹ bàbá, kò yẹ kí gbogbo wọn ṣẹ̀ṣẹ̀ tó máa dọ̀bálẹ̀ sí gbogbo ẹ̀ fún bàbá ń jojúmọ́, ká bàbá worí adé ọmọ dìde kó máa bẹ̀ wọ́n láti wí pé kí wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tíjọba dáradára dáradára gbẹ́sẹ̀ lé kó tó di pé àwọn bá ń bẹ̀. Àwọn wàá mọ Buhari mọ́ o, ẹ má jẹ́ ká tara wa o. Bàbá Tinubu, ààrẹ bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu la mọ̀, la fi ń ran bàbá kí wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí rẹ̀. Ń ló lè fàpọ́nlé, ń ló lè fàyè fún wọn, ń ló lè mú kínú àwọn ọmọ Yorùbá kó dùn sí wọn látòkèdélẹ̀, ká dúró tì wọ́n digbidigbi. Ẹ rí wípé okun tó jẹ́ kí bàbá tó máa ṣe rálì, okun tó jẹ́ kí wọ́n máa ṣe rálì o, wípé ààbò ilẹ̀ Yorùbá number one, bí ẹ ṣe ń pa wáyé kó dópin, kún ó gbéṣẹ́ rẹ̀ lé wọn lọ́wọ́. Ẹ ti bàbá sínú gbó, gbogbo àwọn darandaran darandaran tí wọ́n ń pa wá yìí, ẹ jẹ́ ká wo ohun tí ó ṣẹlẹ̀, ire ni ó sì ṣẹlẹ̀, gbogbo wọn ni wọ́n hàn kó nugbó pátápátá lágbára ti tóbi Elédùà. Gbogbo wọn pátápátá, ilẹ̀ Yorùbá wà dúró gedegbe tí ó dùn wò, tí ò ní sáburú kankan. A lè kó ayéré sóko padà, a lè sun oko lọ́sẹ̀ kan, lọ́sẹ̀ méjì, lóṣù kan nínú oko, a ṣe bó ṣe wà, kò ní sí tí ọmọ da àdàwà làwọn máa nínú igbó, kò ní sí tí ọmọ dàwà làwọn máa ń gbòòrò nípasẹ̀ tàwọn darandaran darandaran yìí, àwọn tẹ́rọ́rìsì yìí. Ẹ rí bẹ́ẹ̀, ọjọ́ tí bàbá ń jà fún ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, bí wọ́n ṣe gbé ẹsẹ̀ kúò, bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí wọ́n ṣe gbẹ́sẹ̀ kúò lórí àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a kà kalẹ̀ yẹn, ọjẹ́ tí ó mú kí bàbá wa olóyè Sunday Igboho kan bẹ́ẹ̀ látòrí bàbá wa ọba Francis, ọba Olúgbọ́n torílẹ̀gbọ́n kan bẹ́ẹ̀ láti ọ̀dọ̀ wọn. Ẹ rí wípé gẹ́gẹ́ bí tí wọ́n náà sọ lọ́dọ̀ bàbá wa orílẹ̀-gbọ́n ni wípé kádà bàbá wa Olúgbọ́n torílẹ̀gbọ́n, mo sífìlà fúrí adé ẹ̀, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ̀dọ̀kìnní, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, àlàáfíà fún bàbá wa. Ẹ ò ní dàgbà yà, ẹ ò ní dàgbà òsì. Ilẹ̀ Olúgbọ́n, ilẹ̀ orílẹ̀-gbọ́n ò ní bàjẹ́, mọ̀yìn lọ Yorùbá ò ní dàrú, àmì àṣẹ. Ẹ rí i pé bàbá wa yìí dúró tán, wọ́n dúró tán pátápátá fún Yorùbá Nation. Wọ́n dúró tán. Gbogbo ìgbà la máa ń finú ṣàdúrà fún wọn, gbogbo ìgbà la máa ń ṣàdúrà síta fún wọn yìí pé ayé wọn, ọ̀nà wọn kò ní bàjẹ́, ìjẹ mímu wọn kò ní nira, ìjọba wọn ò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Gbogbo àlà ń ṣàdúrà fún bàbá yìí pé ilẹ̀ ìlérí náà tí wọ́n á dúró ti pẹ̀lú ògo tọ́lọ́run bá a ó wọlé lérí pẹ̀lú dùnnú, pẹ̀lú ayọ̀, tá a gbàlù, tá a mọ̀ jó, tá a fi lè pọ̀ títà fọ̀nà rọkà ẹ̀, tágbé ọmọ lọ kíkan kíkan, tí dùnnú ọmọ lọ kíkan kíkan, bẹ́ẹ̀ náà ló máa rí, àmì àṣẹ. Ẹ rí i pé bàbá gba olóyè Sunday Igboho gan, wọ́n gbà wọ́n gan. Kódà Bàbá wo Olóyè Sunday Igboho sọ nínú ọ̀rọ̀ wọn wípé àwọn ni wọ́n fún àwọn ní ọ̀dà káwọn máa bọ̀, pé kò sí wàhálà, gbogbo ẹnikẹ́ni tó bá dá ẹ dúró wípé mi Ọba Francis Ọba Olúgbọ̀n torílẹ̀ gbọ̀n mo pè ọ́, bàbá rẹ̀ mo ní ọ wá, kò sẹ́ni náà. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run gbà fún bàbá, Ọlọ́run gbà fún wọn. Iyì tọ́lọ́run wá fún bàbá, ọlátọ́lọ́run fún wọn, kò ní yẹ̀yẹ́ wọn, kò ní yẹ̀yẹ́ wọn, kò ní yẹ̀yẹ́ wọn. Ibi táwa ń lọ gan ládé yìí, ibi táwa ń lọ ládé yìí o, ibi tọ́rọ̀ ti kan bàbá wa Olóyè Sunday Igboho gangan tí mọ̀ràn mi ti kọ́kọ́ fẹ́ jáde láti pilẹ̀, ibẹ̀ ládé yìí ń padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí ṣe máa ń sọ fún wa, àwa táwọn ọmọ bá ṣe subscribe, ẹ tẹ̀lé mi pápápá kásì yẹn ní kíá. Fídíò tẹ̀ ń wo yìí gẹ́gẹ́, wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ̀rì tí a kọ subscribe sí, subscribe, subscribe. Ẹ jẹ́ kára fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, yóò gbé dí sẹ́yìn, yóò gbé aago kéré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á yí padà, á di aago mẹ́ta, á tó wá látòkè wá sísàlẹ̀. Èyí tó wà lókè rẹ̀ pátápátá tí a kún lẹ́nu dúdú tàbí funfun, wọ́n kọ al dot al awl sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ní kẹ́ẹ̀tẹ̀ yẹn nípa ti gba notification nìyẹn. Ẹ ti subscribe ní ayé lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn lọ gbogbo àwọn fọ́nrán tá a ti ṣe, gbogbo àwọn tí bá wá ń jáde, fídíò tuntun ni, short tuntun ni, live ni, wọ́n comment, wọ́n share ní lórí channel. Ẹ̀yin làkọ́kọ́ tí ẹ kọ́kọ́ máa rí, ọ̀fẹ́ dẹ̀ ló bá dé ju òní jákọ́bọ̀ ẹ̀yà. Ẹ jẹ́ ká subscribe, àwọn tá a ti subscribe, ẹ jẹ́ ká máa bá ètò lọ. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, mo ṣàkíyèsí ọ̀rọ̀ kan again tí mo lérò wípé àwọn tí wọ́n jẹ́ aṣíwájú wa nínú ètò Yorùbá Nation tá à ń ṣe yìí pé wọ́n sọ̀rọ̀ já ìrìnkẹ́rìn kankan sọ̀rọ̀ já bóyá wọ́n ti wá ṣe fídíò lórí ẹ̀ tẹ́mi ò rí, mi ò mọ̀, ṣùgbọ́n wọ́n á ṣe fídíò, wọn ò ṣe fídíò lórí ẹ̀ o. Ìyẹn tún pàkíyèsí bàbá sí i, ń pàkíyèsí wọn sí torí wípé ìdàgbàsókè ilẹ̀ Yorùbá ìlà ń jà fún, ìlọsíwájú ilẹ̀ Yorùbá òun là ń jà fún, ìdàgbàsókè àwọn ọmọ Yorùbá ìlà ń jà fún. Ládòǹdò wípé a gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Ẹ rí i pé kì í ṣèjà ara ẹni nìkan, ìjà tó involve gbogbo èdè wa ní gbogbo Yorùbá wa pátápátá, gbogbo ilẹ̀ wa ìlà dúró lé lórí wípé a ó bọ́ lọ́wọ́ làásìgbò, a ó bọ́ lọ́wọ́ ìnira, a ó bọ́ lọ́wọ́ wàhálà tá a wà yìí, a ó dẹ̀ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ò sì ní hun wá, tí ò ní yẹlẹ̀. Ẹni ẹ̀ wo bí wọ́n ṣe ń bá bọ̀ látẹ̀yìn, ẹ má jẹ́ ká tara wa. Ìjọba yìí ti dàrú mọ́ wọn lọ́wọ́, ọwọ́ wọn ti dàrú pátápátá, ó ti dàrú mọ́ wọn lójú, àwọn gan ò rójútu rẹ̀ mọ́. Ẹ wò ó látẹ̀yìn lọ bí 30 ọdún, bí 40 ọdún sẹ́yìn tẹ́ni ti ń ṣe bọ̀ wá, ẹ rí wípé bí wọ́n ṣe ń bá bọ̀ wá ìní ń dàrú, bí wọ́n ṣe ń bá bọ̀, bí ṣe ń súnmọ́ wá sí ni nǹkan ń dàrú sí ní ń dàrú sí. Ẹ rí i pé àsìkò bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí gan, wọn èròjútu ara wọn, wọn èròjútu ara wọn. Ẹni tó kú òun bẹ́ẹ̀ tá à ń ṣépele, tá à ń bú, ìyẹn bàbá darandaran darandaran Buhari, ẹ rí i pé wọ́n ní ń sọ wípé àlẹ́jẹ́ lè wípé ń sọ wípé à bóun bá kú òtẹ́ tó mọ yìn òun ni, ẹ tó mọ yin òun ni, gbogbo èbútẹ́ ń bú òun yìí, gbogbo ìpè tẹ́ ń ṣe léwọ̀n yìí, ẹ mọ yin òun ni tó bá yà. Ṣé kò wá rí bẹ́ẹ̀ lóòótọ́? Bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà tún wá débẹ̀, ẹ rí wípé nǹkan yìí tó ń le sí i ni. Epo tá à ń rà ní nǹkan bíi ṣé 120 kọ́lá rà ní àbí 150? Ẹ wá wo bí tépo lọ, ẹ wo bí tí petrol lọ, ẹ wo bí tí diesel lọ, ẹ wo tá à ń rà, ẹ wo bí tá à ń ra kerosene, ẹ wo bí tí gáàsì lọ. Ẹ wá rí i pé táwọn nǹkan yìí báyìí ti lè dàrú lórílẹ̀‐èdè, orílẹ̀‐èdè náà ò lè tò, àfi kí wọ́n dá a padà. Subsidy tí bàbá lòun yọ yẹn, mistake wọn ṣe gbáà, wọn lónímọ̀ràn gidi tí ó gbà wọ́n mọ̀ràn pé kò yẹ kí wọ́n yọ. Yíyọ tí wọ́n yọ ń sìn yìí, àlàfo wo la rí tí subsidy di kí wọ́n máa ṣe lọ bí wọ́n ṣe bá a bẹ́ẹ̀, kówó epo tún wálẹ̀. Ẹ rí i pé ìjọba yóò túbà, yóò túṣẹ́. Ẹ rí i pé àríyẹn ló bẹ́ẹ̀. Mo ṣe fídíò lórí rẹ̀ wípé kò yẹ kí wọ́n yọ subsidy ni. Mo fi máa ń bẹ̀ wá wípé ẹni tó bá wo fídíò tuntun, tẹ́ ẹ̀ bá padà sẹ́yìn, tẹ́ bá wọlé ìtẹ́kẹ́ ló wọ àwọn tá a ti ṣe sẹ́yìn, fídíò yìí ò lè yé yín dáadáa, kò lè yé yín. Àwọn tí ń bá mi bọ̀ ní gbogbo ìgbà ni ó yé dáadáa, tọ́lá àwọn tí wo gbogbo tẹ̀yìn, wọ́n tún máa tún wò ni ó máa yé wọn dáadáa wípé ah, òótọ́ ni bàbá yìí ń sọ, òótọ́ lọmọ yìí ń sọ, ọmọ wa yìí òótọ́ ni ń sọ. Ó ti gba bàbá wa Bọ́lá Ahmed Tinubu mọ̀ràn, bàbá ni ọ̀gbọ́ ẹ̀wà rí ẹ̀ ń ṣe báyìí. So ni wọ́n fi ń yé wa wípé ètò ìjọba tí wọ́n ń ṣe yìí ti dàrú, ó ti dàrú, wọn ò rí tò, kò sáàbò. Ààbò yẹn gangan òun wá ní bàbá wo Olóyè Sunday Igboho tètè gbẹ́nu lé dáadáa, tí wọ́n mẹ́nu bà wípé káàbù ọ wà fúnlẹ̀ Yorùbá, káàbù ọ wà fún gbogbo wa pátápátá látòkè délẹ̀. Kọ́mọ̀ jẹ́ wípé bí nǹkan ṣe ń bọ̀ wá látẹ̀yìn dáadáa, Ọwọ́ á dàrú pátápátá, àlè dóko mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti sápò ń dìṣe oko nílẹ̀ Yorùbá ń sin ẹ̀ lérò lówó gidi mílíọ̀nì àti ọlọ́dàkọ mọ́ o. Àwọn tó láyà gidi tí ọ̀lọ́nà míì ni wọ́n ń dáko báyìí, torí wípé àwọn àgbẹ̀ yìí wọ́n ń gbé jù nínú àpẹnugbó wọn ti ń dáko, àwọn ni wọ́n ń gbé jù. Tágbẹ̀ bá dáko ńláńlá, wọ́n boko ń jẹ́, wọ́n ó kórè rẹ̀. Ẹwà àárín yẹn ń sin àwọn èso gbẹ́ni ó ní àbí kí wọ́n pa á. Ẹ̀wọ̀ oríṣiríṣi iṣẹ́ láabi tí wọ́n ń ṣe. Wọ́n sáfẹ́ rin gbogbo ọ̀nà láti fi jẹ́ wípé wọ́n gba ilẹ̀ Yorùbá yìí mọ́ ilẹ̀ tiwọn tí wọ́n ń ṣe yé wọn. Àwa la fura sọ̀rọ̀ ara wa, àwa la ṣàkíyèsí ara wa, àwa la sì dúró tira wa ládùú lájẹ́ kó ń wọ́ ṣọ̀kan. Gẹ́gẹ́ bí tí wọ́n ń sọ lọ, nítorí wá bí fídíò yìí gangan tí mò ń ṣe fún bàbá wa Olóyè Sunday Igboho ni wípé lọ́dọ̀ bàbá wa Ọba Francis ti Olúgbọ̀n torílé gbọ́n ká bẹ́ẹ̀ láti bẹ̀yẹn, ẹ rí i pé wọ́n mú bàbá gẹ́gẹ́ bí bàbá tó bí wọn nú ni. Bẹ́ẹ̀ ni bàbá wa Olóyè Sunday Igboho, ẹ má jẹ́ ká parọ́, ẹ má jẹ́ ká pẹ̀gàn. Bàbá respect bàbá wa Olúgbọ́n gan. Bàbá wa Olúgbọ́n náà dẹ̀ fẹ́ràn Ìgbòho wá. Wọ́n fẹ́ràn Olóyè Sunday Igboho gan, wọ́n fẹ́ràn Yorùbá Nation, torí tá a bá wo ìgbà tí nǹkan le, bàbá yìí jẹ́ kan nínú àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n dúró tán, tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ síta láti back up àwọn ọmọ Yorùbá lápapọ̀, láti dúró ti Yorùbá Nation. Ẹ rí i pé kì í sọ̀rọ̀ ẹ̀gàn, kì í sì pa yín wọn ní tí bàbá ṣe ẹ̀ là ń sọ. Ṣùgbọ́n mo á fẹ́ gba bàbá wo Olóyè Sunday Igboho nímọ̀ràn. Ṣé ẹ rí gbogbo àwọn ọba tó dá sí i, tí wọ́n parapọ̀ mọ́ wa, tí wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀, ẹ̀já mọ̀ wọ́n bàbá, ká sì mú wọn nímú bàbá, ká sì gbà pé bàbá wa ni wọ́n ń ṣe, láìsí pé àdúrótì wọn, ìrìn àjò yìí ò rọrùn. Dẹ́ nídàkejì bákan náà, ẹ jẹ́ ká ṣàkíyèsí dáadáa o, ẹ jẹ́ ká ṣàkíyèsí dáadáa. Àwọn bàbá wa tó jẹ́ ọba tí ẹ̀ ń sọ wípé ẹ ti gbé dọ́dọ̀ wọn, wọn ò gbà. Tẹ́ ẹ sọ pé ẹ ti gbé Yorùbá Nation dọ́dọ̀ wọn, wọn ò faramọ́. Tẹ́lẹ̀ ẹ ti gbé Yorùbá Nation dọ́dọ̀ wọn, tí ẹ ní ẹ ní sùúrù náà, tí wọ́n sọ̀rọ̀ kan àbí kejì láti fi jẹ́ wípé ní wákàtí ọ̀wọ̀ tẹ́ lọ yẹn o, wọn ò gbà á lọ́wọ́ yín. Ẹ má jẹ́ á bínú, ẹ má jẹ́ ká bínú sí o, ẹ má jẹ́ ká bínú wájú ọlọ́ọ̀bà tìǹyẹn, because a láwọn bàbá méjì tó ju àwọn bàbá yìí lọ, a láwọn olórí méjì tó ju àwọn bàbá wa yìí lọ o, a sì láwọn nǹkan kan tá a fẹ̀yìntì ní kọ́ńtì míì tó ju àwọn bàbá yìí lọ, tó wá ń jẹ́ wípé nípa ojú rere wọn ilẹ̀ Yorùbá yóò fi gòkè àgbà. Àwọn tí ọ̀wá lọ́wọ́ sí yẹn, bàbá, mo gbà yín mọ̀ràn ni o, ìpa láṣẹ fún bàbá wo Olóyè Sunday Igboho. Ẹ tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi bá yín sọ̀rọ̀ yìí, ìkọ́mọ́ndé yín, ìsìlẹ̀ mọ̀ rínrìn, ṣùgbọ́n àmọ́ gbara wa yànjú náà ni. Ẹ sì máa wò kó bọ́yọ́ ọmọ kékeré ní sọ̀rọ̀. Ibi mo nífẹ̀ẹ́ yín dé, tí mo nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá dé, kékeré kọ́. Bẹ́ẹ̀ tó ṣe wá bẹ́wùlẹ̀ ti ìrìn àjò yìí ń ṣe mí kàyéfì ní gbogbo ìgbà. Ìlójèmí náà bẹ́wùlẹ̀ ti pé n tó mú ẹni tọ́lọ̀ ti bùkún, tó jẹ́ pé ilé ayé wọn ti dá, tó jẹ́ pé tírú wọn míì gan-an tí wọ́n bá gbérú Yorùbá Nation díwájú wọn, yóò ṣàbùkù fáwọn tó bá gbé wá ni pé kí lọ́kàn pẹ̀lú Yorùbá Nation, kí lọ́kàn pẹ̀lú èdè Yorùbá ẹ́, tí wọ́n ṣàbùkù fúnrú fáwọn tó bá gbé lọ fún wọn. Ṣùgbọ́n bàbá yìí ò ṣe bẹ́ẹ̀, bàbá yìí dúró tán ni. Ó tún jẹ́ ní tó jẹ́ kí n fẹ́ràn yín gan. Mo dẹ̀ mọ̀ pé kò ní ṣèmi nìkan ni, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló nífẹ̀ẹ́ yín, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló nífẹ̀ẹ́ wà yín gangan, ọ̀pọ̀lọpọ̀ nísìnyí ròyìn yín wípé ẹ ní àdéhùn, ẹ kì í yí àdéhùn. Ẹ rí i pé òǹkàlùkù ń pariwo, òǹkàlùkù ń sọ, òǹkàlùkù ṣe rí ni òǹkàlùkù fi ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ kú mọ̀ yín lójú. Béèyàn bá jẹ́yàn bí tó jẹ́yàn burúkú, bí wọ́n ṣe ròyìn ẹ̀ náà nìyẹn. Èèyàn mélòó ló fẹ́ lù, èèyàn mélòó ló fẹ́ pa, èèyàn mélòó ló fẹ́ kó sátìmọ́lé? Bẹ́ẹ̀ ni bí wọ́n bá dẹ̀ jẹ́yàn rí àdìsẹ́ńtà, kò sẹ́ni tó lè dá tán, kò sẹ́ni tó lè dá tán. Ṣùgbọ́n ẹni tí wọ́n bá ń ròyìn wípé dáadáa rẹ̀ pọ̀ ju àwọn tí ò dáa lọ, akẹ́nìyẹn kú oríire, kẹ́nìyẹn náà dẹ̀ kúra ẹ̀ kú oríire. Ara àwọn tá à ń sọ yìí ni bàbá wa Olóyè Sunday Igboho wà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ń ròyìn bàbá yìí, ní tí wọ́n fi ń ròyìn wọn rere, ọ̀pọ̀ jùdà kejì lọ. Kò sẹ́ni tó tí ò ní good and bad. Ṣùgbọ́n gbogbo ibi tí wọ́n ní bàbá yìí fì sí, àdúrà ni wọ́n ń ṣe fún wọn. Ìyẹn ló wá mú mi rán wọn létí wípé ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní lórúkọ Ọlọ́run, bàbá wa Olóyè Sunday Igboho, mo bẹ̀ yín títóbi Ọlọ́run bá mo fi bẹ̀ yín.
Títóbi àdé Muhammad sallallahu alaihi wasallam mo fi bẹ̀ yín. Títóbi Jesus Christ mẹ́ta lọ́kàn wọn Mariam mo fi bẹ̀ yín. Títóbi Ọ̀rúnmìlà bàbá ògbọ́n mèrègún mo fi bẹ̀ yín. Àtórí ẹni tí ò sùn àti mo fi bẹ̀ yín. Mo fi orí bàbá àwọn bàbá wọ ọba aládé káàkiri gbogbo ilẹ̀ Yorùbá mo fi bẹ̀ yín. Ẹ dákun, ẹ ṣàkíyèsí gidi o. Tẹ́ ẹ bá wà lọ́dọ̀ ọba kan, tẹ́ ẹ bá wà lọ́dọ̀ bàbá wo orí adé kan, ẹ má sọ̀rọ̀ orí adé mi bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá wà lórí bàbá lọ́dọ̀ bàbá wo orí adé kan, tẹ́ ẹ lọ ṣàbẹ̀wò síbẹ̀, mo bẹ̀ yín lórúkọ náà ọba, ẹ kọ̀ǹtúrò ara yín débi pé tẹ́ ẹ bá lọ sọ́dọ̀ bàbá yẹn gangan ìníkẹsọ̀ lé lórí. Ẹ má fi tọba míì kún, ẹ má fi tàwọn míì kún. Tẹ́ bá tún kú òun bẹ́ẹ̀, tẹ́ tún lọ́dọ̀ ọba míì, tẹ́ ẹ bá lọ bẹ̀ gẹ́lẹ́ ìní ẹ sọ̀rọ̀ lé lórí níwọ̀nba ṣókí. Gẹ́gẹ́ bí ìmọ̀ràn tí ń gbà yín ni wípé ẹ má jẹ́ kọ́rọ̀ pọ̀, ọ̀rọ̀ níwọ̀nba ṣókí kó sì nítumọ̀ rere, ọ̀rọ̀ níwọ̀nba ṣókí kó sì nítumọ̀ rere, ká sì má jẹ́ kínú wọn máa dùn ju bó ṣe yẹ lọ. Nípa inú dídùn yìí, kò sí bá ṣe láǹ bàbá wa tí wọ́n gbà tó ṣe Tinubu ní dùn, but ẹ jẹ́ ká control emotional wa, ẹ ìdárayá wa, ẹ jẹ́ ká control rẹ̀, ká control ẹnu bàbá. Gbogbo ohun tí ẹ bá máa sọ, ẹ dákun, ẹ jẹ́ ó ní òṣùwọ̀n, ẹ jẹ́ ó ní gauge, ẹ jẹ́ kó ní gauge. Ọlọ́run ní mú wa. Ó dàbí ẹni wípé àwọn ọ̀tá kọ̀ọ̀kan wà tí èfojú hàn tán. Àwọn ọ̀tá wà fa bàbá bí tí wù kí gbogbo ayé ọ̀fẹ́ rèèyàn tó, á tún ráwọn ọ̀tá kan méjì táwọn náà máa gbìyànjú láti fọwọ́ aago sẹ́yìn. Mo wá fura sí lásìkò dàbí ẹni pé ọ̀rọ̀ ẹnu yín wọ́n ń sọ, ẹ̀yin sì ní ẹ̀yin lè mọ wúra yín wo wípé báwo mo ṣe wá mọ bẹ́ẹ̀mi náà nìyí, ìjùbá yìí náà lọ kẹ́yìn máa wúra yín kékeré, torí pé Ọlọ́run fún yín lẹ́mìí ìrẹ̀lẹ̀, Ọlọ́run fún yín ní tẹríba. Ntẹ́ ẹ bá sọ ní wéètì gan-an, ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ jáde ó wúwo bí irin ni, ó wúwo ju irin lọ, ó wúwo ju irin lọ. Èyí lè mọ́mọ́ kọ́dẹ̀ lè mọ́ rèé yẹn sọ fún yèmí ń sọ fún yín nìyẹn. Tí fi wá ń jẹ́ wípé tírú yín bá wúkọ́ lásán báyìí, gbogbo àgbáyé ló máa gbọ́. Tírú yín bá gbogbo tó bá lè wù kẹ́ ẹ wí, gbogbo àgbáyé pátápátá yín ló máa gbọ́. Etí tó ń kálukú wá fi gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀, bó ṣe nítumọ̀ tó ń kálukú lọ́kàn ọ̀tọ̀ọ̀tọ̀, ibi tó ń kálukú ó túmọ̀ ẹ̀ sí ọ̀tọ̀ọ̀tọ̀. Olólùfẹ́ èèyàn kódà báyìí sì bá wà ń bẹ̀, àwọn tẹ̀ láti ṣàtúnṣe rẹ̀. Ẹ rí wípé ẹ sọ̀rọ̀ kan wípé ńgbà tẹ wà ní ọ̀dọ̀ bàbá wa Aláàfin ìlú Ọ̀yọ́, tẹ lọ ṣàbẹ̀wò sí wọn, ẹni wọn aláyín fáwọn kankan ǹgbẹ́ kúrò ń bẹ̀, ẹ lọ sọ́dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà, ẹ wá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí mo ṣe ń gbọ́ o, wọ́n lẹ sọ̀rọ̀ àbí ọba àgbà tẹ kúrò lọ bí Aláàfin kọ́ ni ẹ tún lọ́dọ̀ bá kan, wọ́n lẹ sọ̀rọ̀ nípa ti Aláàfin. Ẹ̀wà rí ẹ sí báyìí. Ọ̀rọ̀ tẹ wá sọ yẹn, ẹ rí wípé àníyàn tiyín tẹ fi sọ ọ̀tọ̀. Àwọn tó jẹ́ èrè, tó jẹ́ ọ̀rẹ́ èèyàn, tó jẹ́ olólùfẹ́ èèyàn tí ń fẹ́ lọ síwájú fúnlẹ̀ Yorùbá, tí ó fẹ́ padàra fún yín, tí ń fẹ́ lọ síwájú fẹ̀yìn gangan personally, ẹ rí i pé káti ẹ̀ pé mistake bá wà, wọ́n bá yàn ṣàtúnṣe rẹ̀, wọ́n sì kọ́ yẹn ní tẹ́yìn ó sì ní tẹ́ ẹ sọ wípé bàbá wa ọba Francis, bàbá wa Olúgbọ̀n ti orílẹ̀ gbọ́n wípé wọ́n pè yín wípé bàbá wa Aláàfin wọ́n fẹjọ́ yín sùn, wípé nǹkan báyìí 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 lẹ́sìn pé ẹ̀ ń bú àwọn níwájú Aláàfin, níwájú Ọọ̀ni Ilé-Ifẹ̀. Ẹ rí i pé bàbá ò gbé yín sínú, wọn sọ straight. Ẹ náà lè fẹ́ lọ́ra yín ṣàlàyé tí mo sì ṣó fídíò rẹ̀ lẹ́yìn. Mo fi máa ń bẹ̀ wá lóko ọlọ́ba pé tẹ bá wo fídíò tó tẹ tó bọ́ sẹ́yìn, ẹ wọ àwọn tẹ̀yìn lọ, àwọn ìtumọ̀ ọ̀rọ̀ tá à ń sọ yóò yé yín dáadáa. Ẹ ní kíákíá ilẹ̀ jáde, torí pé bàbá Olúgbè sọba kékeré ńlẹ̀ Yorùbá, pé sọba kékeré o, wọn ò dẹ̀ gbọ́dọ̀ pàkíyèsí yín sí nǹkan kan kẹ́ ẹ má mú un ṣe lójú ẹsẹ̀ ìlómù yín jáde kíákíá. Bí tí òkà yòó dìtọ̀ ẹ wáyé túláàsì, ẹ jáde láti fi ṣàlàyé fún bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ wípé bàbá wa ọba Akeem Ọ̀wọ́adé, ikú bàbá yèyí, Aláàfin tìlú Ọ̀yọ́, fi ṣàlàyé fún wọn pé kò rí bẹ́ẹ̀ o, pé ẹ ṣe àbùkù fún wọn. Ẹ wà á rí yẹn ń ṣe báyìí. So kọjá wípé ọ̀dọ̀ ọba tẹ́ ẹ bá lọ, kò káàkiri sọ̀dọ̀ ọba nìkan, tẹ́ ẹ bá lọ kólóyè kan, tẹ́ ẹ lọ kí èèyàn ńlá kan, tẹ́ lọ kí àwọn ẹnìkan bì kan, ẹ dákun tó lọ náà ọba ìta bá bá lọ ọbẹ̀ gẹ́lẹ́ Ó ní ẹ sọ̀rọ̀ lé lórí wọn bá kọ́dẹ̀ mọ́ pọ̀, kọ́ mọ́ pọ̀ rárá o. Wọ́n ń sọ̀rọ̀ ẹnu yín, àwọn ọ̀tá ń sọ̀rọ̀ ẹnu yín. Bí tí wù káwa ta fẹ́ràn yín ọ̀pọ̀ tó, bọ́tẹ̀ ẹyọ kan bá ń bẹ, ọ̀tá àwọn a gbọ́dọ̀ fura sí o, a gbọ́dọ̀ fura sí o. Ọ̀tá kan fẹ́ẹ́ dúró bí wá wá 1 million people ni. Àwọn tó nífẹ̀ẹ́ èèyàn ẹyọ kọ̀ọ̀kan lámọ̀ fi kà wọ́n. Téèyàn bá ka ọ̀tá ẹyọ kan, ìka 1 million lẹ́ẹ̀fi ka ọ̀tá ẹyọ kan, torí aburú tó lè ṣe, wàhálà tó lè dá sílẹ̀, fìtínà tó lè dá sílẹ̀, rúkèrúdò tìrú ẹni bẹ́ẹ̀ lè dá sílẹ̀. Béèyàn bá múra, ó lè ju ti àwọn ọ̀rẹ́ 1 million lọ. La fi gbọ́dọ̀ fi zero 1 million ka ọ̀tá kan, ká má fojú pẹ́ nìkan wò ó ni. Torí sí ọ̀tá mi ò sọ̀rọ̀ tí ó gbòdìdì ìlú dání, yóò pe ọba léré, yóò pe àwọn ìjòyè léré, yóò pe gbogbo àwọn olóyè ìlú léré, yóò pe gbogbo àwọn aráàlú lórí. Odidi ìlú inú òsì ń dì, ẹnìkan sì lọ sọ̀rọ̀ yẹn, yóò wá sí odidi ìlú kún ó fèsì Ìgbòho. Ẹnìkan ọ̀tá kan dẹ̀dọ̀ sọ̀rọ̀. Mo fi sọ wípé a gbọ́dọ̀ fi nọ́mbà ẹyọ kan wo ọ̀tá ẹyọ kan. Nọ́mbà 1 million, wá 1 million èèyàn ní láfi wo ọ̀tá kan, nítorí pé aburú tírú wọn máa ń dá kalẹ̀ ìmọ̀ pọ̀ gan, ìmọ̀ pọ̀ gan o. So mo tún ní kí n pàkíyèsí sí àkíyèsí yín sáàrin yẹn. Gbogbo bíkíbi tẹ́ ẹ bá lọ, bàbá, ní tẹ́ ẹ lọ sí lọ́dọ̀ ẹnì yẹn gẹ́lẹ́, òní ẹ sọ̀rọ̀ lé lórí, òní ẹ sọ̀rọ̀ lé lórí o. Gbogbo àwọn nǹkan kọ́ lọ ní ṣókí ṣókí ṣókí, kó dẹ̀ nítumọ̀, kó mú túmọ̀ dání. Tí ẹ bá wá ń béèrè àwọn ìbéèrè gẹ́gẹ́ bí mo ṣe sọ ń bi fídíò tẹ̀yìn, ẹ mọ ọ̀nà tẹ́ mọ gbàdáhùn béèrè o. Àsìkò tá a wà yìí, àsìkò ẹlẹgẹ́ ni fún Yorùbá Nation, àsìkò ẹlẹgẹ́ ni fẹ́yìn tẹ́ ẹ jẹ́ olórí Yorùbá Nation, àsìkò ẹlẹgẹ́ ni fẹ́yìn gangan, bàbá wo Olóyè Sunday Ìgbòho. Àsìkò ẹlẹgẹ́ pọ́nbélé ni tí wàá fi ń yé wa wípé ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹnu yín gidi. Ntẹ́ ẹ bá dẹ̀ bá lọ sọ́dọ̀ ọba kan, ntẹ́ ẹ bá lọ sọ́dọ̀ olóyè kan, ntẹ́ ẹ bá lọ sọ́dọ̀ governor, ntẹ́ ẹ bá lọ sọ́dọ̀ president, ntẹ́ ẹ bá lọ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ kan, ó ní ẹ sọ̀rọ̀ lé lórí wọ̀nba. Ṣọ́ọ̀tì ẹ̀ má jẹ́ kó gùn jù. Níbi kọ́rọ̀ gùn jù lọ rẹpẹtẹ, kò sí bí wọ́n ti fẹ́ dì, wọ́n mọ̀ rí àwọn kókó ọ̀rọ̀ kan dìmú láwọn ọ̀tá. Kọ́lọ́n kó fi sọ rẹ̀, kó fi sọ wa, kó dáàbò rẹ̀, kó fi bò wá, kó má fi wá ṣẹ̀sín gbẹ̀yìn ayé wa. Ẹ ò ní ṣẹ̀sín bàbá, ojú ò ní tiwa. Mo ń padà bọ̀ wá ká tó máa bẹ́tò lọ. Mo kí bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, kọ́lọ́n kó lọ́ra ẹ̀mí, kó fún yín lẹ́mìí gígùn àtàláfíà. Bí tiwa wù kẹ́ pẹ́ láyé tó bàbá, ẹ̀ní fòsì ló gbà, ẹ̀ní fẹ́wọ̀n ló gbà, ẹ̀ní padà sí aláìní tí wàá ń tọrọ jẹ. Ilé ayé yín ọmọ dùn ni, yọmọ tòrò sí ni lọ láéláé. So àkíyèsí tí mo fẹ́ pa yín sí nínú ṣẹ̀ wípé mo bẹ̀ yín bàbá, mo fọlọ́run bá mo fi bẹ̀ yín, ẹ gbé yẹ̀wò. Mi ì mú yín lágídí o, ìmọ̀ràn lásán ni. Ẹ má gbé ọba kankan lé ojú nítorí Ọlọ́run ọba. Ẹ má jẹ́ ká gbé ọba kankan lé ojú, ẹ má jẹ́ ká yan àwọn ọba kan láàyò. Bàbá wa ni gbogbo wọn jẹ́. Láìsí pa rí ojú rere àwọn bàbá yìí, ní tá à ń jà fún yìí gan-an kò rọrùn láti jà fún. Ṣùgbọ́n ọlá wípé ọ̀pọ̀lọpọ̀ wọn wà lẹ́yìn wa, wọ́n dẹ̀ fi wá lọ́kàn balẹ̀, ìlú múnú wa dùn. Tòmọ́ á rọ̀ yín lórúkọ náà bá mọ bẹ̀ yín, ẹ ṣàkíyèsí àárín yẹn, ẹ ṣàkíyèsí àárín yẹn. Lẹ́yìn pàápàá jùlọ àwọn bàbá orí adé ọrùn ìlẹ̀kẹ̀ tí wọ́n ò tẹ́wọ́ sí i, àwọn bàbá orí adé ọrùn ìlẹ̀kẹ̀ tí wọ́n ò faramọ́ tàbí tí ò tí ì bá wa fọwọ́ sí, ẹ má jẹ́ ká fojú kankan wo ẹnìkankan nu gbogbo wọn. Ẹ jẹ́ ká gbà wípé gbogbo wọn pátápátá bàbá wa ni wọ́n jẹ́. Tá a bá lọ sáàfin ẹnìkan tí wọn ò fún wa láyè kankan, ẹ má jẹ́ ká ràn án mọ́nu, ẹ má jẹ́ ká fi sẹ́nu bàbá. Ìtẹ́ ẹ bá rí ní ààfin kan, ìtẹ́ ẹ bá pàpàdé láàfin kan, ẹ dákun torí Ọlọ́run ọba, ẹ jẹ́ kó mọ láàfin yẹn. Gbogbo ibikíbi tọ́lọ́run bá ní ìrìn àjò yín ó lọ, ìjọ́dọ̀ olóyè kan ni, ìjọ́dọ̀ àwọn bàbá wa kábíyèsí ni, ìjọ́dọ̀ ẹni ńlá kan láàrin ìlú ni, àbínú ẹgbẹ́, gbogbo ibikíbi tọ́lọ́run bá ní ìrìn àjò yín lọ, ntẹ́ ẹ bá ṣe níbì kan, ẹ dé mọ́bẹ̀ pátápátá. Tẹ́ ẹ bá débò mí, ẹ dákun, ẹ má sọ̀rọ̀ já, ẹ má sọ̀rọ̀ já. Ẹ ní àbí jẹ́ wípé Nítorí bá ṣẹlẹ̀ ń bì kan, ọmọ ń bẹ̀ ni. Nítorí bá ṣẹlẹ̀ ń bì kejì, ọmọ ń bẹ̀ ni. Ẹ má fi ọba kan compare ọba kan, ẹ má fi ìwà ọba kan compare ìwà ọba kejì. Ọlọ́run ọ̀dá ìka yìí dọ́gba fa, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run dá wa. Ìwà oníkálukú dẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀nà tó ń kálukú gbà ṣe nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀nà tó ń kálukú ń gbà hùwà ọ̀tọ̀ọ̀tọ̀. So gbogbo wa la níbi tá a dá a sí, gbogbo wa pátápátá la níbi tá a kù sí. Kò sẹ́ni tó lè fọ́ sọ̀yà kóhun pé dẹ́ gẹ́gẹ́ bí aṣíwájú tó kó èèyàn tó pọ̀ sẹ́yìn tí wọ́n dẹ̀ gbà fún ẹni yẹn gẹ́gẹ́ bí aṣíwájú, gẹ́gẹ́ bí ọ̀gá rere. Ẹ jẹ́ ká máa fojú fo ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣìṣe táwọn bàbá wa bá ṣe. Ẹ jẹ́ ká máa fojú fo ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe táwọn olóyè wa bá ṣe. Ká lákòójú àfojúfò, tá a bá wá láfojúfò, ká ní àmójúkúrò kó wá tán lọ́kàn wa pátápátá. A lè lọ sáàfin kábíyèsí mi, kún ọ fàyè gbà wá, kún ogún yán, kún o rámọ̀là, kún o kó mímu kalẹ̀, kún o tún fún wa ń yàrá ká sùn lọ́jọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin bẹ́ẹ̀, kún o tọ́jú wa. A lè débò míì ká yí ọmọ gbà wá tó bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká compare wọn síra wọn. Ẹ má jẹ́ ká fi tí ń ṣẹlẹ̀ ń bì kan ká fi wé kejì. Ìwà ọba kan, ẹ má jẹ́ ká máa gbé e wò síwà ọba kejì, torí wípé oníkálukú lọ́nà tọ́lọ́ ń gbà dáa tó ń gbà hùwà dẹ̀ ń pàápàá jùlọ ibi tí orílẹ̀-èdè Nàìjíríà dé lónìí yìí, ibi tílẹ̀ Yorùbá dé lónìí, ẹ rí i pé ìjọba ní ń control wọn, òṣìṣẹ́ ìjọba ni wọ́n, òṣìṣẹ́ ìjọba ni wọ́n o. Ọba tó bá láyà tó ní kí Yorùbá Nation máa bọ̀ nílé òun, tàbí tá a lọ bẹ̀ tán gbà wá tọwọ́ tẹsẹ̀, ẹ jẹ́ ká yìn wọ́n o, ẹ jẹ́ ká yìn wọ́n o, ẹ jẹ́ ká yìn wọ́n bàbá o. Àwọn tá a bá dẹ̀ gbé lọ sọ́dọ̀ wọn tí láwọn ò tí ì ráàyè rẹ̀, tẹ̀rín tọ̀yàyà láàfin máa bá wọn ṣe, láàfin kúrò lọ́dọ̀ wọn. Kódà tá a bá ń sọ̀rọ̀ wọn níbòmíì, á jẹ́ wípé à ń sọ lọ́nà tó dáa, lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ ni. In a nutshell, ní kúkúrú bàbá, mo fi Ọlọ́run bá mo fi bẹ̀ yín, mo fi Ọlọ́run bá mo fi bẹ̀ yín, orí àwọn òbí mo fi bẹ̀ yín. Ọlọ́run ní ká sì ṣe, Ọlọ́run ní jẹ́ ká ṣìwà wò, a ò ní ṣílẹ̀tẹ̀, a ò ní kó àwọn òṣìkà mọ́ra, ò ní gbé wa ṣubú, Ọlọ́run ní gbé wa ṣubú, àwa ò ní gbéra wa ṣubú, àmì àṣẹ. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣàkíyèsí. Ẹ ntẹ́ bá ṣe lọ́dọ̀ ọ̀tún, ẹ má gbé lọ́dọ̀ òsì. Ntẹ́ bá ṣe lọ́dọ̀ òsì, ẹ má gbé lọ́dọ̀ ẹsẹ̀. Ntẹ́ bá ṣe lọ́dọ̀ ẹsẹ̀ kínní, ẹ má sọ lọ́dọ̀ ẹsẹ̀ kejì. Ẹ jẹ́ kí ntẹ́ bá parí lọ́nà kan wà ń bẹ́ẹ̀. Tọ́rọ̀ bá tiẹ̀ wá wáyé lórí rẹ̀, tí bá bí yín question lórí rẹ̀, tí wọ́n bí yín ní béèrè lórí rẹ̀ náà, mo fi ṣe fídíò tọ̀hún sẹ́yìn pé ẹ mọ bẹ́ẹ̀ sì máa gbé ọ̀rọ̀ kalẹ̀. Mo bẹ̀ lórúkọ Ọlọ́run ni bàbá, ilé wa, ọ̀nà wa kò ní dàrú, ìjẹnu wa kò ní nira. Gbogbo wàhálà tá à ń ṣe lórí Yorùbá Nation, gbogbo ìlàkàkà wa lórí Yorùbá Nation, lọ́ọ̀bá yóò bá wa gbé, yóò bá wa dé ládé, yóò jẹ́ ká débi tá à ń lọ pẹ̀lú rọrùn, pẹ̀lú ayọ̀, tá ò ní pẹ̀dín, tá ò sì ní gbé ààbò ara débẹ̀. Àmì àṣẹ. Aburú tó ti lọ ti lọ nìyẹn, òmí ò ní wáyé mọ́ pẹ̀lú òkúta náà ọba. Aṣíwájú lẹ jẹ́ fún wa, aṣíwájú lẹ jẹ́ tẹ̀yìn tẹ̀yìn ṣèrò ẹ̀yìn, tẹ́ẹ̀dẹ̀ ṣe fọwọ́ rọ́ṣẹ̀gbẹ́, tẹ́ẹ̀ ṣe fọwọ́ ta dànù. Sòdí àfọ̀ bàbá, ẹ dákun, ẹ bá wa ní ọkàn rẹ̀. Tẹ́ bá ti lọ́dọ̀ ọba kan, tẹ́ bá sọ ńbẹ̀ kọ́ wà ńbẹ̀. Tẹ́ bá lọ́dọ̀ ọba kejì, tẹ́ bá sọ ńbẹ̀ kọ́ wà ńbẹ̀. Ẹ má compare ara wọn síra wọn. Àní sọ́tà o, àtúbọ̀ tó ń padà bọ̀ wá.